Àfi kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn alẹ́nulọ́rọ̀ ilẹ̀ Yorùbá kán má dìde sí ọ̀rọ̀ yìí ni o. Bàbá sì ń sọ̀rọ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá, ó pọ̀ kọjá jaburata o. Ìyẹn làwọn ọba wa nílẹ̀ Yorùbá, àwọn gómìnà wa ní ilẹ̀ Yorùbá, ààrẹ ọmọ Yorùbá, àwọn ààrẹ tẹ́lẹ̀ tí wọ́n ti jẹ́ ọmọ Yorùbá, àwọn gbajúmọ̀ olóṣèlú tán jẹ́ ọmọ Yorùbá, àwọn adarí ẹ̀sìn tán lórúkọ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, àti àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n lórúkọ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ ṣàkàn láwùjọ tán jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. Àsìkò tó kàn dìde kán sì gbéra kán yanjú wàhálà tó ń rúgbó bọ̀ ní ilẹ̀ Yorùbá yìí o, pẹ̀lú bí ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ìlú Ifọ̀n Òròlú àti ìlú Òbú, bó ṣe ti ń ja ogun tó ń kógun jara wọn láti ọjọ́ yìí o, tó sì ti fẹ́ sọ ìlú méjèèjì dahoro, nítorí pé bí wọn ò bá gbé ìgbésẹ̀, òwe tí àwọn àgbà pa tó ní ọmọdé àgbà kì í wà lọ́jà kórí ọmọdé kórí ọmọ tuntun wọ́ yóò ṣẹ mọ́ àwọn àgbà náà lára pé wọ́n wà nílùú, bẹ́ẹ̀ ni nǹkan bàjẹ́ mọ́ wọn lórí, èyí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Bí a kò bá gbàgbé, láti àwọn ọdún tó kọjá ní ìjà àárín ìlú Ifọ̀n Òròlú àti ìlú Òbú ló mà ti gbógun sí i, tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n ń kọlura wọn tí wọ́n ń para wọn lórí ọ̀rọ̀ àlàálẹ̀ tí wọ́n ń jà. Kódà nínú ọdún yìí lásán, wọ́n tún ti ja ìjà tí gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ gómìnà wọn tó ti kéde kíní ní ó gbélé kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ tú wọn sílẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé inú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ni wàhálà tó ṣẹlẹ̀ láàrin ìlú Ifọ̀n Òròlú àti ìlú Òbú tó tún bẹ̀rẹ̀ sí ní máa para wọn kọjá sísọ bíi ewúrẹ́. Àwọn agbègbè bíi Akínpọ̀nroro, Odò Ọ̀jẹ̀ ní ìlú Ifọ̀n Òròlú ni wọ́n ṣe báṣubàṣu tó jẹ́ pé wọ́n kọlù bẹ̀. Bẹ́ẹ̀ làwọn agbègbè bíi Gbẹ́rẹ́, Onírèké àti Ọ̀pápà ní ìlú Lòbú, àwọn náà fara gbégbá o, nítorí pé wọ́n ba ibẹ̀ jẹ́ kọjá sísọ. Yàtọ̀ sílẹ̀ nínú ìlú méjèèjì, ìlú Ifọ̀n Òròlú àti ìlú Òbú, ọ̀pọ̀ ẹ̀mí ni wọ́n ti fi ṣòfò nínú ìlú méjèèjì, yàtọ̀ sí ọ̀pọ̀ dúkìá tí wọ́n dáná sun. Eléyìí ló sì ń kọ́ àwọn ọmọ Yorùbá ní ominú pé báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́, pàápàá nígbà tí fọ́nrán fídíò kan lu síta níbi táwọn ọmọ bíbí ìlú Ifọ̀n Òròlú àti ìlú Òbú tó ti ń sá kúrò ní ilé tó ń kẹ́rù jáde, tí ìlú náà tó sì ti fẹ́ dahoro báyìí. Eléyìí ni ó máa ń kọ́ àwọn èèyàn lóminú pé ṣé báyìí ni a ṣe máa wòran àti odidi ìlú méjì, ìyẹn Ifọ̀n Òròlú àti ìlú Òbú, tí wọn yóò fi dahoro nítorí pé àwọn èèyàn ti ń sá kúrò níbẹ̀. Ìdílé iná fi ń ké sí gbogbo àwọn àgbà ilẹ̀ Yorùbá látòrí àwọn ọba àtàwọn gómìnà pípẹ́ ẹ dìde, ẹ ṣèpàdé, ẹ jí, ẹ má sùn, kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí? Nítorí pé ìlú Ifọ̀n Òròlú àti ìlú Òbú wọn gbọ́dọ̀ di ahoro tí wọn yóò fi pìtàn o bẹ́ẹ̀, nítorí pé ọ̀rọ̀ ọ̀hún kò ní dùn mọ́ àwọn ọmọ tó ń bọ̀ lọ́jọ́ iwájú nínú. Ní báyìí, gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè ó ti pàṣẹ fáwọn agbófinró láti ya wọnú ìlú méjèèjì kí wọ́n sì dá àlàáfíà padà, kó má jẹ́ kó sí ìtàjẹ̀ sílẹ̀ mọ́.